Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ọmọ Nàìjíríà. Adékílékún yín náà ní o, Àrẹ̀mú Olódòdẹ, ọ̀rọ̀ kàbìtì kàǹkà, ọ̀rọ̀ tí kárẹ̀ láyà. Ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kú kólé dáa tí gbogbo wa ń ṣe. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Èkìtì o. Ìyẹn ara o, Èkìtì kété. Lóòótọ́ ṣàdúrà ń sàmí lọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì o, kò mú jà lọ. Ẹni bá wo anybody ló lè dìbò rẹ̀ fún o, ìyẹn tí ń jẹ́ democracy náà nù. Àmọ́ ọ̀gbẹ́ni Fáyọ̀ṣe wá fàṣejùkú tiẹ̀. Ó wá sọ ọ̀rọ̀ òṣèlú di ìgbàgbọ́ òkè oyè tí mú ní pàbúrò ẹni lálàgbà bí àṣà àwọn Ìjẹ̀ṣà. Kí ló wá tún kù báyìí o, Mr Pétérù? Kò mọ̀ ní sọ́lọ́pàá àbí sójà tẹ́ fi dúnkokò máràlú mọ̀ ló bá tán o, lóko ajá bá bẹ́yìn lọ o. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀yin orí adé, ẹ̀yin bàbá wa, àbọ̀dé ọ̀pá àtilẹ̀ tẹ́ ẹ̀ nà sára bí wá ń kọ́ wà yìí o. Àsán bá ń sa òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán lásán lásán. Ẹ ti gbàgbé ọ̀rọ̀ inú Bíbélì ni nínú ìwé Òwe orí 14 ẹsẹ̀ 34. Ó ní òdodo ní gbórílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lé ẹ̀gàn orílẹ̀-èdè. Ó tún tẹ̀síwájú o nínú ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní ojú rere ọba ń bẹ lé ọ̀dọ̀ ọlọ́gbọ́n ìránṣẹ́, ṣùgbọ́n ìbínú rẹ̀ sí ìránṣẹ́ tó ń hu ìwà ìtìjú. Tí wọ́n bá ń pè yín láláṣẹ kejì òrìṣà, àpọ́nlé ìyá ká o, ìyá kan ò sí ń ká àti òlókọ. Ìbásàn kí ẹni abiyì gan kó pọ́nra rẹ̀ lé o, káyé torí ẹran pé màálù ń bọ̀ ọ̀dà. Ẹ̀yin morí kí o, ẹ̀yin morí yìn, ẹ̀yin ojúlówó ọmọ Nàìjíríà, ẹ̀yin olóríire, àtẹni tó dìbò fápá ọ̀tún, àtẹni tó dìbò fápá òsì, no victor no vanquish lápọ̀rọ̀ yìí o. Àkúkú kí sọ̀tá ara wa, àwọn adarí wa náà ló fẹ́ tì àlùrà. Ìdìbò ti wá rí kọjá wà yìí o. Ẹ jẹ́ kí gbogbo wa gbárùkù tìjọba tó dòde. Ṣé ẹ mọ̀ yìí pé tíná ò bá tán lásọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná o. Ǹlẹ́ o, mo kí ọ kí ọ o, ọ̀gbẹ́ni Goodluck Jonathan. Ó gbìyànjú níwọ̀nba tiẹ̀ tọ́lọ́ ń fún ọ lágbára o. Mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú lójú ogun, akíkanjú tó mọ̀jà tí ò mọ̀ sáírú wọn ní mọ́ bógun bòmíì lọ. Àbí ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ń ṣe bẹ́ẹ̀ ti gba kámú náà ló dáa. Tẹ́ ẹ gbà pé kò sí ní tá a jẹ tí kì í tán àfọlá Ọlọ́run tọ́ àfọlọ́run sì yín sá o, tọmọtọmọ tayataya. Ǹlẹ́ o, ọ̀gágun Muhammadu ọmọ Buhari, ẹ̀yin lọ̀rọ̀ náà tún kàn báyìí o. Haúsá ló sọ̀rọ̀ ló fi proverb sí o. Wọ́n ní kòdè yìí mọ́ńbúde wàhálà, èyí ò ní pé ojú kòkòrò ní bẹ̀rẹ̀ wàhálà o. Wọ́n sì tún sọ̀rọ̀, wọ́n tún fi conjunction náà sí o. Wọ́n ní mọ́tẹ̀mbí bẹ́ẹ̀ bá ta, èyí ò ní pé oníbèrè yìí sì náà o. Ẹ jẹ́ kó máa yé yín sá o, ipẹ́ yín nìkan ò lè mọ gbogbo rẹ̀ tán o. Bó bá fẹ́ di bí ẹ ń rújú díẹ̀, ẹ fọ̀rọ̀ náà làwọn èèyàn o. Èmi dé kẹ́yìn náà wáṣọ rẹ fi ṣe kejì ara ní o, torí àwa ọmọ Nàìjíríà a fẹ́ gbọ́ pé I have bad adviser o. Ẹ ṣeun bàbá. Tọ́ ẹ kú àmójúbà o, ẹ̀yin èèyàn mi. Àdúrà ló kù ká fi ti Buhari lẹ́yìn kó lè ṣe gbogbo ohun tó ti lérí fún wa o. Kẹ́ ẹ bá ń kí fẹ́ ìjọgbè fún Muhammadu ọmọ Buhari ni o. Kẹ́ ẹ mọ̀ pé iwájú mi ẹjọ́, ẹ̀yìn mi ẹjọ́, bá a bá pa wọ́n pọ̀ adẹ̀ǹdínlógún adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí baba ń ṣàwóròde èsìsàn èsìsàn ló pé kiri ajé ó sàn wá bá wa, èsìsàn ló pé kiri owó ó sàn wá bá wa, èsìsàn ló pé kiri ọmọ ó sàn wá bá wa. Ẹ bá ń ṣàdúrà fún o, ẹ panupọ̀, ẹ ní Nàìjíríà ó dùn, ẹ ní Nàìjíríà ó tòrò. Ẹ bá ń ṣe àlùkùránì, kẹ ẹ bá ń ṣàdúrà fún, torí pọ̀ bá mi òkè ló sọ bẹ́ẹ̀. Ó ní hínà hu alárẹ́jì hílà káàdìrò, ó lóun ó mọ ọmọ aláàyè jáde látara òkú. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kọ́lọ́hún wá kó wa yọ nínú àjàgà ẹ̀kọ́nọ́mì tí Nàìjíríà wà yìí o. Ẹ bá ń gbẹ lọ́hùn o. Ẹ mọ ipe rábà náà àṣìfọ́ àìnàlẹ̀ àsábà iná lè mú òmìnir. Ọlọ́run ọba wàá múnira ìkúrò nítorí pa àgbà ọgbọ́. Àdúrà ló yẹ wá o, kì í ṣèjà. Gbogbo àwa tá a ti búra wa lórí Facebook àtàwa tá a ń bára wa jà lórí Twitter, àsìkò ti tó wà yìí o, ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Bó ṣe ń lọ ní kí gbogbo wa jára wa sí o, kó lè dáa fún gbogbo wa náà ni. Tọ́ àárí ni lóde àbéèrè, àárí ni lóde àbéèrè. Adékúnlé ńlẹ̀mí jẹ́ bàbá mi ládé ìtẹ́. Ẹ mọ́ fòjòpòjò, ẹ mọ́ fòjòpòjò mi jẹ. Èmi la ní kí láyà ọmọ òṣoògùn ṣoògùn ṣe múnimúni, oògùn ń jẹ́ múnimúni ń jẹ́. Tó ṣe múnimúni tán tó tún ṣe ewégbèmí, ewégbèmí ń jẹ́ ògùn ń jẹ́ ògùn tí ò jẹ́ ewé ẹ̀ lókù kan nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ apẹ̀tù àìràmàṣà, ọmọ adẹnugbó lédì láì ṣàwókáwo. Ire o, ire kàbìtì.